Wọ́n wá wálé ní àti wọ́n jọ ń ṣeré.
How he came home and we were playing.
Mo ní bọ́ọ̀dà àbọ̀ ní kíni kílẹ̀ bá bá gbọ́ tọ̀ wọlé.
I said, "My brother, what did you bring for me?"
Àwọn ìjọba ẹgbẹ́ ní káwọn sùn tó bẹ́ẹ̀ bá ti parí yunifásitì náà yẹn, wọ́n á fún un ní machine. Wọ́n lè fún un níṣẹ́ àwọn machine lọ fún CD àbí kílẹ̀ wọ́n pè gbà náà.
Oh, we don't know anything. Back then, once you finish, you become a graduate, you'll be given a bike, you'll be given so many other things for being a graduate.
Kó mọ̀ kó mọ̀ wálé.
Ah, if he had known, he would never bother coming home.
Ọ̀tá parí ẹ̀.
How the enemy finished him.
500 level in the university.
How he was on his or 500 level, the final year, and the enemy finished him.
Ọ̀tá parí ẹ̀. Gbé ọwọ́ ẹ̀ sókè.
Raise up your hand.
Ó ní ta ni alágbára náà?
Who is the strong man?
Ẹ gbọ́ tó bẹ́ẹ̀ lé lẹ́nu sọ̀rọ̀.
You are this man.
Ẹ sọ̀rọ̀ ẹ jáde sọ̀rọ̀.
Men of God, let's
Ẹ má bínú ẹ̀yin dájú. Àwọn kan wà tí wọ́n ti kúra pé ìpè yìí ò ní fọ́.
Now, some people had already vowed that your calling will never speak.
Overtaking wà.
Now there is a chance to overtake.
Yá ẹ kékan ní.
Please, I want you to shout.
Ta ni alágbára náà?
Who is that strong man
Tó búra pé òní ò ní jẹ́yàn?
that has vowed that I will not be somebody? Hear the word of the Lord God Jehovah.
Ẹ ṣubú.
Fall.
Ọ̀yà àdúrà.
I saw.
Ègbé ni fẹ́ni tó wí nígbà tí Olúwa wí.
Woe unto him that speaketh when the Lord says nothing.
Lẹ́yìn àǹtí tí ń fọwọ́ ra jù yìí.
Ah, behind that lady,
Láti ẹ̀yìn ẹ̀. Débi màmá tó ń wé scarf lẹ́wọ̀n yẹn.
That woman that was putting on a lemon.
Lọ báyìí. Ó lọ sọ fún pé ẹnìkan wà bẹ́ẹ̀ kò tí wọ́n program rẹ̀ ó sẹ̀ wálé ni.
Ah, the Lord said The Lord said he's coming for the first time, yet he is dead.
Ó lọ ní kíyèsí òkú ni.
He's a walking corpse.
Ó lọ lọ́kàn pray.
The Lord said he's a walking corpse.
Òní ni wọ́n fún un dà.
Oh, today is the last day.
Ẹ ọ̀gá tó ilé ìkọjá tó.
This is more than clapping.
Wà á kọrin.
You're going to sing.
Ọmọ ẹ̀tọ́ tó lẹ́gbẹ̀ẹ́ o.
You don't know your neighbor.
Ẹ̀mí yẹn máa jáde lára ẹ̀ báyìí.
The spirit will jump out of the person.
Ọmọ ìkúrẹ́ báyìí.
Please put it up.
Ẹ̀rẹ̀rẹ̀ ọ̀rọ̀ ikú sẹ̀jáde dàda. Sọ́dọ̀.
Listen to them.
Kò sírú ìlérí tí ọ̀run ṣe fún ẹ.
How whatever promise the heavens can give you, if the enemy succeed in killing you, that is the end of the promise.
Tí ọ̀tá bá pa ọ́, ọ̀tán. Yóò rẹ̀ lòmíì.
The heavens will send another promise.
Wà á bí orúkọ Jésù.
You're going to shout the name of Jesus on top of the voice.
Iná yẹn méje ní.
You put the fire there seven times. Fire, fire, fire.
Ẹbí ọ̀fẹ́ náà.
I don't want you to make it slow. Make it sharp.
Ó ní orúkọ Jésù.
In the name of Jesus, fire, fire, fire.
Ọfà ikú.
Arrow of death.
Jáde lára mi.
Get out of my body.
Ọ̀yọ́ àdúrà.
Iná, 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 iná.
Jésù Olúwa. Ẹ jẹ́ sọ kí nìkan tó lè fún yín.
Let me tell you this thing, it's difficult a bit.
Àwọn kan wá pray lọ́dọ̀ mi.
Some Only came to pray and play.
Mo wà nínú gómìnà náà ṣoṣo.
I was at the bush or the wilderness, the Pelenitionship, and I prayed for the woman.
Mo wá pray fún ọmọ yẹn tán. Mo ní ẹ̀jẹ̀, mo ní pray yìí, ẹ̀jẹ̀ kó mọ̀ bọ̀ kí pray.
I said, let I said no.
Ó ní no. Mo ní ah, ṣé o sì.
I said, oh, there's no problem.
Ó ní anything wó, anything wó.
I said, anything, prophet.
Mi ò fẹ́ rí inú ayé mi mọ́.
I don't want it in my life.
Màmá yẹn ní àbúrò mi ni ó náà ni mo mú wá.
Oh, he said, it's my brother. I brought him.
Ó ní mo mú wá.
Oh, I brought him.
Màmá yẹn, màmá jó ni.
The other woman.
Ó di ipò kan múnú àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Oyè yín.
You remember now.
Ah, wọ́n lókè, wọ́n ní kí la fẹ́, wọ́n ló ti appear ní embassy several times pé kò.
Said he's been to the embassy several times here.
Wọ́n ló gbàgbọ́ gbàgbọ́ mo gbé ìpè Ayọ̀délé Babalọ́lá kan lọ́wọ́.
There's nothing to show for it. And I said, whether you believe or not, I'm putting on you the calling of Ayodele Babalola.
Lord, visa now.
Go and receive your visa.
Bẹ́ẹ̀ tí kò bá wá o.
But then it will have been better for you to come so that I pray for you, So that you will.
Kí n pray fún ẹ. Kẹ́mi ẹ lè gùn. Kò dáhùn, ó kó nu mọ́tò.
He didn't answer. He entered the vehicle and off they went.
Ṣé gbogbo visa?
Oh, you received the visa.
Wọ́n wá ń bọ̀.
They were coming.
Wọ́n dé toll gate àárín.
They got to the middle of the gate and he parked his vehicle.
Mọ́tò ẹ̀ park. Ó wá jáde ọlọ́tọ̀.
He went to ease himself.
Kó máa padà sínú mọ́tò.
To enter back into the vehicle, A trailer finished him.
Tírélà padà nù. Passport ẹ̀ fò jáde láyé.
The passport jumped out of his pocket and the visa page opened.
Visa page sílẹ̀. Hey, hey, are you ready?
Ṣàṣetán.
Ó ní ìwọ ọfà ikú àránṣí.
You arrow of targeted death.
Sọ̀rọ̀ mi ò gbà, mi ò gbà.
You arrow of targeted death.
Hello. Hello. Ẹ̀yin tẹ́ ẹ wà láàrin yẹn, jẹ́ kó sọ́kẹ́ o.
Those of you in the middle, please raise your voice to the heavens.
Ìwọ ọfà ikú àránṣí.
You arrow of targeted death
Tí a ní kò fòpin sí tí mo fẹ́ dà láyé.
that is assigned to put an end to my life. Hear the word of the Lord God Jehovah. Get out.
Wo bí, wo bí.
Look at my face.
Orúkọ Jésù yìí wà pé bí ara.
You make sure the name of Jesus sounds like a thunder.
Iná yẹn mẹ́jọ ní òní.
You pull the fire seven times.
Bí ẹni tí náírà mọ́
And like you are feeling the fire burning your body.
Ìwọ ọfà ikú àránṣí.
You arrow of targeted death that has been assigned to stagnate, to put an end to my life. Get out, get out, you turn around 360 degrees.
Mi ò gbọ́. Màmá yóò náà wá ní sẹ́sẹ́ o.
It's going to be stressful a bit.
Ẹ máa gbà gan ni.
You will have to pray very well.
Àfìgbà tọmọ rí kúlé bàbá mi kó tó dá fún mi.
Not until Tomori died in my father's house. That is when I broke through.
Ọdún tó kú gan ni ẹ bẹ̀rẹ̀ sí gbórúkọ mi.
The day she died, that was the day my name began to be
Ẹni tí yóò wọ bòjì fún ìràwọ̀ ẹ̀, òru òní ló máa lọ.
The person that must die for your star to shine will die tonight.
Ṣé bẹ́ẹ̀ mo lọ́ọ̀gùn bá mi ò jàre?
I'm afraid the polygamous set is full of bitterness.
Máa ṣàǹkàtà bá òṣùpá. Wà á gbé bí ara.
You're going to shout like thunder.
Bí ara.
Like thunder.
Bí ara.
Like thunder.
Ìwọ ọfà kò ní tẹ̀síwájú.
The arrow of thou shall not progress.
Ẹ̀sà ẹ̀yin daddy ẹ̀jọ̀ ẹgbẹ́ sà.
Please pray, Father in the Lord.
Mósè ò bá máa àdúrà yìí ìbá gbà gan.
If Moses had known this prayer, would have prayed very well.
Mósè lẹ́mìí Ọlọ́run.
Moses had the Spirit of God.
Ẹni tó ní ìwà láàyè Ọlọ́run lójú.
He saw the evidence, the presence of God. How much more we pastors?
Ẹ mọ Mósè.
Don't you know Moses?
Wọ́n fa kò ní tẹ̀síwájú.
You arrow of thou shall not progress.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Jáde gbiná.
Get out and catch fire. Get out and catch fire. Get out and catch fire.
Yes! Olúwa wa! Ẹ̀yin tẹ́ wà ní orí títì yẹn, mo like bẹ́ẹ̀ sẹ́gbẹ̀ẹ́.
Those of you on the road, I love the way you are praying. I love the way you are praying.
Tí ara abẹ̀yẹ bá ibà mọ́ lọ.
If people at the road are praying more than you, it's a luck.
Ọ̀pàdé nìyẹn.
And that's a cup of tea.
Gbogbo agbára ló fi ká.
With all your strength.
Bí ọ̀tá bá lé tí ọba mọ́, àní ẹ dèrè àwọn ẹ̀ nígbèkùn.
And if the enemy pursues and they can't catch you, they will catch your star and put your star in bondage.
Tí a bá lè rí ìràwọ̀ Jésù.
If they can see the star of Jesus Christ, how much more a Jew?
Mélòó mélòó jẹ́ náà ọba sí à? Mélòó mélòó wòlíì?
How much more a prophet?
Ọ̀kẹ́ ni ọ.
You have to shout.
Ẹ̀yin tẹ́ ń wádìí ìràwọ̀ ayé mi.
Those of you that are investigating the star of my life.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wo omi wádìí ìràwọ̀ ayé mi.
Those of you that are using water to investigate my star.
Ẹ̀yin tẹ́ ń tẹ yanrìn wádìí ìràwọ̀ ayé mi.
Those of you that are pressing star sand to investigate my star.
Mo yìnbọn ikú fún ọ.
I shoot you to death.
Ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Jésù Olúwa. Mi ò gbà, mi ò gbà, ẹ̀ tún gbà.
I am not. I'm not.
Mi ò gbà, ẹ̀ tún gbà.
I'm not pleased with the way you're praying.
Èṣù kì í gba defeat, kì í gbà.
Oh, The devil will keep trying.
Ó defeat ẹ̀ kò ní gbà. Yóò tún máa gbìyànjú.
The devil, he will never lie low. The Bible said he left Jesus for a season. He left Jesus for a season. He didn't go completely. He had to enter into one of his disciples.
Are you ready?
Ṣàṣetán.
Ìjì ní ti yìnbọn fún wọn.
He will shoot them from here.
Níyìn ní ti yìnbọn níbọn. Níyìn ní ti yìnbọn níbọn. Báyìí ni mo wí, olórí obìnrin kan wà bí, ó sunkún ọmọ wa bí ni, ó fẹ́ bímọ, ó ti wọlé ọkọ tipẹ́, ó ti sa ipá rẹ̀, kò sí ọmọ. Báyìí lọ́lọ́wọ́ wí, Olúwa ní lónìí, bí o ti ń gbàdúrà lọ́wọ́ yìí, ẹni tó dì ọ́ yóò dákẹ́ kó tó bí ọjọ́ 7. Máa ṣàkàpà rádàbà límù sàdá. Gbé ọwọ́ sókè.
Raise up your hand.
Ẹ̀yin wo lẹ wá ọmọ wá bí?
Those of you that are looking for fruit of the womb, come right to the front now.
Máa bọ̀ wájú bó ti wulẹ̀ kọ́ tó. Ó sunkún ọmọdé bí.
You are crying for fruit of the womb.
Ó ní padà fún yàn. Ó jẹ́ dóbi ọ̀. Òní ọ̀wọ̀ ayé tí ó ti dúró. Bàbá wọn bí ó sáré ni o.
If you're coming, hurry up.
Bàbá sáré kó padà. Olúwa ló rán mi wá bí.
The Lord sent me here.
Ìyá kan rú mi àbá yìí.
In the name of Jesus.
Yàtọ̀ pàdúrà yóò fẹ́ jọ. Wá Gbé ọwọ́ yẹn sókè.
Raise up your hand.
Gbé sókè.
Raise up your hand.
Wà á pariwo gan.
You are going to shout on top of your voice.
Orúkọ Jésù.
You shout the name of Jesus.
Ó ní ọfà àgàn tó bà mí.
The arrow of barrenness that has located me.
Ẹ jẹ́ gbẹ́ yẹn yẹn.
People of God, pray.
Àgàn mẹ́ta ló wà.
There are three types of barrenness.
Àgàn tó ń sunkún ọmọ.
The one that is crying for baby.
Àgàn tí ò nílé.
The one who has no baby.
Tí ò ní oréré.
That has nothing good to show for it.
Àgàn tí ò lálàáfíà.
And the one that has no peace, no health.
Kò ní àlàáfíà.
No health.
Wọ́n di àlàáfíà rẹ̀ nígbè.
The health is under bondage.
Wà á kẹ́gà.
You're going to shout.
Ó pé Jésù bí ara.
You shout the name of Jesus like thunder.
Tó o bá ti gbọ́ orin tó wà lẹ́yìn ẹ̀.
If you hear the voice of your neighbor, that is, the person has overtaken you.
Ó parí. Ó overtake ẹ̀.
You will run to the Those of you on the road, you just shout on top of your voice.
Ẹ̀yin tẹ́ wà ní títì yẹn mọ́ lọ́kẹ́. Ẹ kẹ́gà. Mo fẹ́ ká ẹ fi ìdúró yìí ìdúró yìí ẹ fi dá ọba ẹ fi dá kó sùn lólẹ̀.
Ensure that you cause go slow with your scream and shout.
Ìwọ àgàn tó bà mẹ́.
Arrow of barrenness that has located me.
Ó ní jáde.
Get out, out.
Ó yá àdúrà.
Orúkọ Jésù.
Please, ẹ̀yin aṣọ náà, ẹ bá ní gbé àwọn tó wà lẹ́yìn.
Ushers, please help those who are on the floor.
Ẹ máa kó wọn sẹ́gbẹ̀ẹ́ mi.
Ushers, help those who are on the floor. Help them, help them.
Jesus.
Power.
Ah. Gbọ́dọ̀ sókè.
Jump up.
Gbọ́dọ̀ sókè. Jesus.
Power.
Ah.
Jesus. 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 Jesus.
Káyọ̀rì kò sáì. Oh, thank you, Jesus.
Ẹ̀mí mímọ́.
Ọ̀làdé obìnrin kan mẹ́mi.
The Lord said there is a woman here.
Ojú ara rẹ̀ ń rùn.
Are you what those thinking private part?
Tó o bá kọjá, wọ́n sì máa fọ́ bí mú.
If you pass, people will cover their nose.
Bí bá ti gbé àdúrà yìí,
Once I dictate this prayer point, you make sure you pass through the crowd.
ó làgbó kọjá. Bí obìnrin oníṣẹ́ ẹ̀jẹ̀ yẹn.
Just like that woman with the issue of blood, you come right to the front.
Wà á fọ́kàn ibi tí mo fi sí.
Touch the altar.
Lónìí ni kò dọ́là.
Today, not tomorrow.
Ẹ ọ̀rọ̀ mi ni.
I am sent.
Iṣẹ́ tá a fúnra ikọ̀ kì í pa ikọ̀.
Once you send and enter the wall, there is no prophet that will die outside the walls of Jerusalem. You shout like a thunder. You will shout.
Ó ní àrà gbára sọ.
Thunder of power strike.
Iná bọ́ọ̀lù mi.
Fire fall on me.
Ọwọ́ òkùnkùn jáde lára mi.
Hand of darkness, get out of my body.
Ọ̀yà yá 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 yá.
You
Gómìnà yẹn bọ̀. Máa bọ̀. Máa sádà kaba. Bí a bọ̀ sádà. Bí a bọ̀ sẹ́mi. Obìnrin yẹn gbé ọwọ́ ẹ̀ lọ́lẹ̀. That's good. That's good. It is done. Yes. Olúwa. Ó ti tán.
That's it.
Lé.
You will make sure that you are very serious with what you're doing. Make sure you're serious with what you're doing.
Wà á jẹ́ kó jẹ́ ó lé.
Make sure you are serious with what you're doing.
Ẹni tí ń fi agbára ìbílẹ̀ bá mi jà.
Whoever is using native powers to fight me,
Ó ní mo sìnkú ẹ̀.
I bury you.
Mo ṣe kí ni?
I bury you.
Mo ṣe kí ni?
I bury you.
Mo ṣe kí ni?
I bury you.
Sọ láyà.
Are you confident enough?
Sọ dá ọ lójú.
Are you sure?
Ó fi orúkọ Jésù yẹn.
You shout the name of Jesus.
Iná yẹn bí ara.
You put the fire on top.
Ẹni tí ń fi agbára ìbílẹ̀ bá mi jà.
Whoever is using native power to fight me, I bury you.
Ó yá dùn.
Orúkọ Jésù. Iná. Iná.
Are you ready?
Ṣé a ṣetán?
Are you ready?
Ṣé a ṣetán?
Ju ara sókè.
Jump up.
Ju ara sókè.
Jump up.
Are you ready?
Ṣé a ṣetán?
Ogun tó mọ̀ mí mọ orúkọ bàbá mi.
Shout fire.
Sharp sharp.
Sharp, sharp.
Wàá pè gan.
You shout.
Mo fẹ́ rí iná yẹn kó máa jáde.
I want to see the fire coming out.
Mo fẹ́ kí wọ́n mọ̀ ní ìlú Ìbàdàn pé ìsọjí kan wáyé.
I want them to know Ibadan that there was a revival here.
Níbẹ̀ ló ti rí ìtúsílẹ̀.
And that is where you receive your deliverance.
Wàá pè Jésù.
You shout the name of Jesus.
Wàá pè gan.
You will shout on top of your voice.
Iná yẹn méje. Ó ní iná o.
Fire, fire, fire.
Iná o. Iná o. Wàá dákẹ́.
And you keep quiet.
Tí máa tún ti ní ẹ pé orúkọ Jésù.
And once I say shout the name of Jesus, you will repeat the process.
Wàá tún tún pè. Iná yẹn ìgbà 14 lọ́wọ́ pé.
You will do it 14 times.
Ó wà dákẹ́.
And you keep quiet.
Tí máa tún ní ẹ pé.
If I ask you to do it again, you shout the name of Jesus.
Ó orúkọ Jésù. Iná yẹn 21 times.
You will do the fire 21 times.
Ó wàá fi èdè kan lé.
And you will add this language.
Ṣé tí ò ṣe é ṣe láyé mi?
Do that which is impossible in my life.
Ṣé kí ni?
Do that which is impossible in my life. Orúkọ Jésù. Orúkọ Jésù. Fire, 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 fire.
Akapali bashida. Reaba sende yebashi. Kale urubo sandaba. Wanenga kakule bashai. Bí ọwọ́ ẹ̀ sókè.
Raise up your hand.
Ruaka kapoli abasende. Iná ní gbàsọ́ lára ewúrẹ́.
It is fire that takes the head of the goat.
Bí ọwọ́ ẹ̀ sókè.
Raise up your hand, raise it up.
Aṣọ tí ìkàwọ́ iná ní òpó.
The garment on the wicked person will be taken up by fire.
Àsìkò tó jáde lára mi.
Get out of my body.
Arúgbó
Alákìísà. Lady. You. Olúwa ṣe tí ò ṣeé ṣe láyé mi. Do that which is impossible in my life. Do that which is impossible.
Ẹgbẹ́ lè.
Listen to this.
Thank you.
Ẹ ṣeun Olúwa.
Thank you.
Ẹ ṣeun Olúwa.
Rajini. Enda kolu isai. Ruaba limu sinde. Ruaka kakuli basinte ye bochika. Ejada kakakudu ye. Endali kakakapu. No, mi ò gbà. Ọlọ́nkọ́. Bí ọwọ́ sókè.
Raise up your hand.
Ruai kapa. What is kinda Eilish? Eh? Run. Run. Wà pẹ́. Wà pé gan.
You shout.
Ọwọ́ dúdú. Kí mo wí?
The dark hand.
Ó lè jáde lára àyànmọ́ mi.
Get out of my destiny.
Hello. Sádùn àdìsá.
Is it a prayer?
Ẹ rò bẹ́ẹ̀.
Do you think so?
Ó jọ àdúrà sá. Sádùn àdìsá.
Is it a prayer?
Hello. Mo rí kọmíṣánná nígbà ayé bàbá Ládọjà
I saw a commissioner during the time of Ladoja.
tí ò jẹ́ èèyàn mọ́.
Today is nobody.
Ó wá ń gbé Àgọ́ Tápà ń bí.
I was living at Agotakwa.
Kọmíṣánná.
He was a commissioner back then.
Ẹni tí ó gbé bá tẹ̀lé.
People used to follow him back then.
Ó dẹ̀ ń ti ń ra bọ̀ọ̀lì jẹ.
Now he began to buy roasted plantain by the roadside.
Bó ṣe déwájú mo ní orúkọ Jésù.
He came to me, I said, in the name of Jesus.
Mo rí àpáàdì dúdú lórí ẹ̀.
And I saw a broken earthenware on his head.
Olúwa ní àlè ilé wọn.
And the Lord said that is the forbidden thing in their family.
Dandan ni kan wálẹ̀ láàpọ̀jọ́.
They just must come down. They must come down in their family.
Ọ̀la ó lé o.
Tomorrow will be tougher.
Gbogbo yín lẹ́ gbé bọ́tò omi kọ̀ọ̀kan wá.
Or you come with a bottle of water.
Wà á mú bọ́tò omi kan lọ́wọ́.
Come with a bottle of water.
Wà á mú lọ́wọ́ lọ́la.
Come with a bottle of water when you are coming tomorrow.
Wà á mọ̀ pé ìpè sí wà ní CAC.
You will know that CAC, they are still calling.
Ẹ̀yin tẹ́ wà lórí títì ẹ̀ mọ́ fẹ́ kẹ́kẹ́ o.
Those of you on the road, please shout.
Wà á kẹ́kẹ́.
Shout on top of your voice.
Jẹ́ kí ariwo tiẹ̀ kó wá borí ariwo wọn lẹ̀.
Let your voice override the noise here.
Wà á pé Jésù tó.
You shout the name of Jesus.
Wà á pé iná.
You shout fire.
Ó ní ọwọ́ dúdú jáde lára mi.
Dark Hand, get out of my body.
Ó yá dùá.
Ní orúkọ. Raise up your leg.
Àti fẹ́ máa lọlé.
Raise it up. We're going up now.
A wà pàdé lọ́la.
We'll meet tomorrow.
Ogun máa pàdé ogun.
Our battle will meet with battle.
Ogun Ọlọ́run fẹ́ pàdé ogun ayé ẹ.
The warfare of God is meeting with the warfare of your life.
Ẹ̀yin ọkùnrin.
Men,
Ó bá pé wo bọ́kọ ẹ bá sùn mọ̀ pé kó jí.
Now if your husband oversleep, wake him up.
Aago 6 àárọ̀ la.
6 a.m. tomorrow morning.
Ọkùnrin nìkan bí.
It's only men.
Ògidì ayé yóò fara.
The originals in your life will show.
Èèwọ̀ ní kọkùnrin àtìyàwó ẹ̀ máa pín owó iléèwé ọmọ san.
It is a taboo that you are sharing the school fees with your wife.
Ọkọ kẹ́ni ọ́.
It is not proper, not normal.
Nígbà tó o bá tó ọkùnrin.
It is just because you are not a man enough.
Iṣẹ́ tó yẹ kíyàwó àtọmọ ọ̀dọ́ ọdún lé oṣù ẹ̀jọ̀ máa pín ṣe ni.
You will be sharing the house chores with her. Help me with the vegetable while I grind the pepper.
Wọ́n ti rí ọ bẹ́ẹ̀.
They've seen you as Your original will show.
Ògidì ayé yóò fara. Ibi tó ní kí wà.
Wherever I am, I will be here.
Màdébí. Má dẹ̀ ti ju microphone lẹ̀.
Once I drop the mic, 7.
Ní aago 7.
Let the power
Agbára Pentecost wá.
Power of
Wá Agbára Pentecost wá. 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 Olúwa ní ẹnìkan mi.
The Lord said there is somebody here.
Abala orí kan fún ẹ.
One half of your head is always You've taken all manner of medication, yet the thing did not subside.
Tó ti lò. Síbẹ̀ kò dáwọ́ dúró. Olúwa ní wọ́n fẹ́ yà ní wèrè ni.
The Lord says they want to turn you mad,
Olúwa ní da òróró sórí.
But I shall anoint you.
Da òróró sórí ẹ̀.
I shall anoint you.
Kì í ṣe migraine kọ́.
This is not migraine.
Ọfà wèrè ló pa.
It is the arrow of insanity.
Kẹ́ni ọmọ bọ̀ mi.
Let the person come.
Sí orí ẹ̀.
Remove the cover.
Ìwọ gángan ó ti kẹ́ ló kan.
There's still another person.
Ó kú ẹnìkan.
There's still another person. You're not the
Ṣẹ́jú kan yóò. Adájọ́. Ìyá kápọ̀ náwó ẹ̀ sí.
Stretch your hand.
Náwó ẹ̀. Náwó ẹ̀. Wọ́n á balẹ̀ ń gaba lé mọ̀ sí. Ẹni yẹn jáde.
The person is here to come out.
Ah, ìyá ọkọ rere. Ìwọ gan ni.
She's the right person.
Ìwọ gan.
That's the woman.
Mo dá tó lọ sọ fún wọn.
I know what the Lord does.
Bọ́ ọmọ mi.
I
Bí adájọ́ wa wá. Adájọ́ ẹ̀dá.
own you.
Sọ́dẹ̀ sígẹ̀dẹ̀ kó lóde. Bàbá ẹ bá pinnu ẹ̀, ìyá ẹ bá pinnu ẹ̀.
Father,
Ọ̀dà òróró aṣọ lórí. Agbára ìṣòro.
This is serious.
Ọ̀làyé nìkan mẹ́mí yìí.
The Lord said there is someone here.
Ó bí ọmọ kìnìún ó kú.
You are the first child, the baby died.
Ó bí kejì ó kú.
The second child died.
Olúwa ní ẹni tí pa ọmọ ẹ jẹ gan lọ fọ̀rọ̀ lọ.
Now the Lord said the person who is wasting your children is the person you are taking as a confidant.
Ẹni tí pa àwọn ọmọ yẹn gangan.
The person who is wasting your children
Òní tó gbọ̀ mọ́ rẹ̀.
is your confidant.
Ibo ló wà?
Where is that individual?
Àyíká pa àwọn ẹ̀ ṣe. Bí a bá ti ń gbàdúrà ìlú ọmọ bọ̀.
Once I declare this prayer point, you run to the front.
Akẹ́kọ̀ọ́ wọ́n sí ẹ.
I will just stretch my hand to you and you will receive your deliverance.
Wà á dẹ́rìí tù sílẹ̀. Wà á pe Jésù tó.
You shout the name of Jesus.
Bí àlọ́ ṣe gbà ẹ dáhùn bí ẹ múra o.
Now please, those at the front, double your effort.
Ẹ múra o. Ẹ múra o.
Double your
Kí lórúkọ rẹ o? Jagunjagun arógun màmá sá. Kọ́ rẹ o.
Jagunjagun arógun màmá sá. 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 Jagunjagun arógun màmá sá.
Kí a kà pa ọ́ lè má sá. Dọ́lẹ̀. Wọ́n mi ìpè mi yóò pa á jẹ. Ẹni tó súnmọ́ ni.
The person is very close to you.
Bọ́ mọ̀ kí ju ara ẹ̀ sókè.
Jump up.
Yẹ àkàpà ó lè bá sáyidá. Ju ara ẹ̀ sókè.
Jump up.
Ju ara ẹ̀ sókè.
Jump up.
Ah, ju ara ẹ̀ sókè.
Jump up.
Àìkàpà àìsà.
A young lady in the midst.
Wọ́n gbìyànjú láti ṣe ìgbéyàwó, wọn ní no.
You try to get married, there was no way.
Wọ́n rí òrùka ìgbéyàwó ẹ̀ lẹ́nu ìkódẹ.
I can see your wedding ring in the mouth of a parrot.
Yes, àbúrò bàbá ẹ̀ ló fi síbẹ̀.
And it's the younger one to your father.
Àbúrò bàbá ẹ̀.
The younger one to your father.
Gbogbo ìgbìyànjú ẹ̀ láti gbéyàwó láti ṣègbéyàwó.
Every effort to get married, It ended in futility.
Ó ṣe kò rí ṣe. Ẹ wo mi.
Look at me.
Ẹ wo mi. Ṣáàṣì wọn lára. Ọ̀gbẹ́.
You don't offer any other prayer.
Ẹ ọkàn ẹ̀ wá important.
This one is much more important.
Ẹ sà. Àbọ̀ mi sẹ̀sẹ̀. Ó ṣe kí?
Very important.
Ó ṣe kí ni sà?
Very important.
Bàbá Akélóye. Ó ṣe kí ni sà? Ọjọ́ tí Olúwa fún mi ní àdúrà yẹn.
The day the Lord gave me the prayer point,
Ẹnìkan ló ń wo fún mi lówó.
Somebody said he's going to give me some amount of money.
Mo sì fẹ́ mo ti gbẹ́ mi lé.
And I was so much dependent on the promised money.
Lọ́ba di ọkọ̀ ládó.
And a day to the appointed date,
Olè bá gbowó lọ́wọ́ ẹ̀.
he got robbed.
Ó pè kó gbàgbó.
I called him, he didn't pick.
Wọ́n lọ́sẹ̀ kejì mo ní àwọn ní fúnra nìkan.
Eventually, I was like, "You said you're going to give me this and you didn't."
Olúwa ní.
And the Lord said,
Bẹ́ẹ̀ lómi bá tó gbogbo fún ọ yóò ṣẹlẹ̀ sí.
If somebody has promised you, same thing will happen.
Mo ní kí ló dé?
I said, "Why?"
Ó ní odi ilé bàbá rẹ lọ́jà òun.
The Lord said it's the wall of your father's house that brought the battle into their own courtyard.
Àṣé tí ìràwọ̀ bá kan odi àṣẹ ọ̀tá máa mú nígbèkùn.
If a star meets a wall, enemies will enslave such a star.
Mo kẹ́rù mi.
I packed my stuff.
Ó di Igbó Àjìnàrè.
I went to the Ajinare Mountain.
Wọ́n lórí òkè kẹta.
I went to the
Àìtùkọ́ ní wòlíì ìpè ní prophet is a calling.
Oh. A prophet is a calling not by title.
Àwọn tó sọ torí bẹ́ẹ̀ ni wòlíì.
Those who say it, they pronounce it and it was so that's what they call a prophet.
Mo bẹ̀rẹ̀ lọ nǹkan tí ò lè lọ mọ́.
The wall that my star met and cannot progress, and you crumble, crumble,
Ọba sọ̀wọ́ ẹ̀ báyìí. Yá! Yá! Ó